Talent hunt tọ̀dọ̀ mi tí mo fẹ́ ṣe lónìí rèé. Torí pé a ti wà ní àsìkò Kérésìmesì, ẹ mọ̀ pé ẹdìyẹ ni wọ́n máa ń sábà fi ṣe ọdún Kérésì. Ìwọ tó o bá lẹ́bùn tó lè kọ́ bí adìyẹ, mi ò mind, ń bá jẹ́ cockerel, ń bá jẹ́ broiler. Can you call like chicken? Máa gbọ́ tèmi dáadáa níbi tó bá wà. Ẹnìkan ní ẹdìyẹ ẹgbàá ní Déyìnká lẹ́ẹ̀kan sí. Ó yẹ jẹ́ ń gbọ́tọ̀dún bá kú. Ó ti da àwọn ẹdìyẹ táṣà ń lé káàkiri lélẹ́yìí. Kó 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 kó, kí ló dé? Jẹ́ ń gbọ́ ilé ìkànnì bẹ́ẹ̀. Ní kíni? Ẹdìyẹ èèyàn lélẹ́yìí. Ó ní bàbá. Ẹ́ kí lẹ wí? Tẹ́ ìṣẹ̀dìyẹ tí kọ́ọ̀lì ti bẹ́ẹ̀ dà láàmú. Agbẹ́kọ̀ọ́lì ṣàtà sí mi lẹ́rùn, ó mà dá gbèsè sí mi lọ́rùn o. Mo ń bọ̀, arábìnrin Tèmítọ́pẹ́ láti iléeṣẹ́ àwo. Ẹ́ ṣé èsè pẹ́ lọ fún ẹdìyẹ ẹlẹ́dìyẹ lọ́rùn ní pọ́tírì ṣá? Olúwaṣẹ́gun, ẹ̀kọ́ bí adìyẹ náà jẹ́ fílẹ̀ ìbáàjẹ́ tìbílẹ̀, mo wà pẹ̀lú yín. Mi ò gbọ́. Ẹ lọ mú mi, ẹ lọ mú mi, Ọlọ́run ò ní já abẹ́ lóhùn.
I want to call like Eddie.
Ẹ Ọlọ́run ó fún yín kọ láyọ̀. Ẹdìyẹ ẹgbàlélẹ́yìí, ẹ fẹ́ súnmọ́ Gíríkì díẹ̀. Ẹ lọ Básanjọ́ fáàmù, ẹ lọ gbẹ́dìyẹ méjì on my behalf, ẹ ṣe. Agogo àṣà, Ọlọ́run jẹ́ òkọrẹ́. Ṣé mo sọ fún yín? Ṣé mo sọ àbí mi ò sọ? Ìyá wa JP, àwọn ẹdìyẹ tẹ́ ẹ mú wáyé, ẹdìyẹ àgbà ni o. Ó kọjá ẹdìyẹ ìrànà. Jẹ́ àgbọ̀ ẹdìyẹ ìyá Iliasu, gbogbo ará Adigbẹ̀ mọ́ ọgbọ́n. Ọlọ́run ò ní jọ́ bojú wa jẹ́. Ẹdìyẹ eléyìí ti jata, ẹdìyẹ eléyìí ti gbáta mi. Ìyẹn bẹ́ẹ̀ jẹ́ ń gbọ́ mọ́hùn mi. Ó ti ẹ̀ dá. Ṣé ẹ mọ̀ pé irú ẹdìyẹ yẹn nú fíìmù tó bá dúbẹ́ kúkúkúrú tó lọ bẹ́ẹ̀ ṣan máa ń tu lọ́rùn pàtì. Àwa làrú ẹ̀jẹ̀ síbì kan. Ó yẹ ẹ̀kọ́ bí adìyẹ gbìyànjú ṣé bí òsọmọ yín ń bẹ̀. Ó yá, let's go there. One, two, ready, go. Ẹdìyẹ ti yín rẹ́rìn, ẹdìyẹ yín rẹ́rìn látẹlẹ́gà omi tó oògùn parada, ó yá parada.
Ọlọ́wọ́ ìjẹ́ kẹ́ ẹ pa.
Ọlọ́wọ́ ò ní já para wa bí iṣu bá parada báyà á di yan. Ìkànnì Splash 106.7 FM.